Tí yóò bá lé ẹ̀wọ̀n mi sí, ẹ má bínú. Ẹ wò, ọ̀rọ̀ lórí okó mo fẹ́ sọ lórí program lẹ́nìí. Ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú okó yín, ẹ tọ́jú okó yẹn, yé fìyà jẹ okó yín mọ́. Bẹ́ẹ̀ ṣe ń take care ara yín tó kù ní kẹ́ máa take care okó yín. Ọkùnrin mi, kò sí cream tí ó lè lò. Ọkùnrin mi àtúnú white powder, á tún kùn, á lo spray, á lo gbogbo ẹ̀ bọ̀ okó wọn, tọ́jú okó wọn. Ṣé rántí pópó lẹ fi ń ṣọkọ obìnrin ẹ? Àwọn obìnrin á ní ẹrù mi mo jókòó tí okó wọn lọ, okó yín lọ ń sọ. Ẹ máa tọ́jú okó yín. Ẹ̀yin tèmi, mo tún ti dé sórí program lẹ́yìn. Èmi ọmọ yín, àbúrò yín, Tóyìn Tòmátò. Èmi ọmọ olókè àgbègbè jíǹjẹ gbígbó, ọmọ tàǹgìrà máa sọ. Èmi ọmọ orímọlúsì. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń dé o. Báwo la ṣe lè tọ́jú okó wa? Ẹ̀yin ọkùnrin, mo máa ń sọ fún yín, ẹ má máa dá ooru mú okó yín mọ́. Tọkùnrin mi bá wà ní báyìí, ó máa kọ́ pẹ̀ bọ́ksà gbogbo, máa kàn mọ́ ara bí àlùbọ́sà ni. Tẹ́ bá ti wà nílé, ẹ jẹ́ kókó gbàtẹ́gùn. Okó tẹ́ ti fún bọ́ksà gbogbo ẹ̀bọ̀n láti àárọ̀, ẹ̀ tún wà nílé náà, ẹ̀ tún wọ ṣòkòtò funfun pápápá sókó. Ẹ jẹ́ kátẹ́gùn máa fẹ́ sínú okó yín. Mo dẹ̀ máa ń sọ fún ẹ, má máa gbé laptop sórí okó mọ́. Ó possible, ó ṣeé ṣe kí ó fún wa ní watery sperm. Àwọn míì, wọ́n á mú fóònù, wọ́n á fi síbi àpò tó wà níbi ẹ̀gbẹ́ okó. Tí fóònù bá vibrate jù, ó lè affect sperm wa o. Ẹ máa tọ́jú okó yín, and boxer kan fún ọjọ́ kan ló dáa fún ọkùnrin. Mo dẹ̀ máa ń sọ fún wa, ẹ jẹ́ ká máa shave. Ẹ má máa jẹ́ kí irun kó pọ̀ jù lábẹ́ ẹ̀yin ọkùnrin, because ọ̀pọ̀ ìgbà ní irun yìí náà máa ń ba òbò obìnrin jẹ́. Ó lè ṣe obìnrin léṣe lábẹ́. Ìgbà míì, fáwọn obìnrin tó máa ń suck okó, ibi tó bá ti ń suck báyìí, irun abẹ́ ọkùnrin á bá há wọn léyìn. Torí ẹ̀ mo ṣe ní pé ẹ máa shave abẹ́ yín. Ẹ̀yin ọkùnrin, ẹ máa wọ boxer kan fún ọjọ́ kan. Ẹ yé gbé làpí sórí itan yín mọ́, and ẹ jẹ́ ká máa ṣe exercise. Exercise ó dáa gan fún okó wa. Ká dẹ̀ máa jẹ èso. Tá a bá ń jẹ èso, okó wa máa dùn wò lójú. Sperm wa gan, tẹ́ bá tú síta pòpòpò bá máa ta sánsán. Ẹ pé ó lóòórùn tí sperm gidi máa ń fún wa ju òórùn tí sperm fake máa ń fún wa lọ. Ẹ máa jẹ èso, ẹ máa ṣe exercise, ẹ máa mu yogurt dáadáa. Yogurt ó dáa fún okó wa, ó máa yẹ kí okó wa wà ní àlàáfíà. Mo máa sọ fún pé ọ̀gẹ̀dẹ̀ dúdú kọ́ bá yín sè é, kẹ́ máa fi jẹ̀pà, ó dáa fún okó. Inú okó yín gan, tẹ́ bá ń take okó yín gan, inú okó yín gan á dùn. Bẹ́ẹ̀ ṣe ń take ara yín, ẹ máa take okó yín. Ẹ má máa dá ooru mú okó yín mọ́. Àwọn àbẹ́ ṣe máa ń bọ̀ṣọ tí atẹ́gùn máa fẹ́ sára yín, ẹ kátẹ́gùn máa fẹ́ sórí okó yín náà. And mistake kan táwọn ọkùnrin tún máa ń ṣe, ẹ̀yin ọkùnrin tẹ́ inú bí ọmọbìnrin tó ti dàgbà, ẹ wá ọ boxer tẹ́ ń pé tẹ́ bá jókòó, okó yẹn á yọnu boxer. Tẹ́ bá ti ní ọmọbìnrin tó ti bàlágà nulẹ̀, ẹ mojú boxer tẹ́ máa máa wọ̀. Kẹ́ máa lọ ní ẹ tó yìí ní pé kẹ́ máa jẹ́ kókó gbatẹ́gùn mí ní kẹ́ máa fokó tàfàlà lójú àwọn ọmọ yín obìnrin o. Tẹ́ bá ti wọ́pẹ́ sí ọmọbìnrin tó dàgbà ńlé, ẹ mọ́rú boxer tẹ́ máa máa wọ̀ débi pé tẹ́ bá jókòó, okó yẹn ò ní máa hàn sáwọn ọmọ yín. And ẹ̀yin obìnrin náà tẹ́ sí ní ọmọkùnrin tó dàgbà, ẹ má máa ṣi bọ́ra lẹ̀ lójú ẹ̀, kẹ́ máa change bra, change gbogbo ẹ̀ lójú ọmọkùnrin tó ti dàgbà. Gbogbo nǹkan, ẹ jẹ́ ká máa ṣọ́ ṣe o. Ẹ̀yin ọkùnrin, ẹ take care ọkọ yín, kẹ́ ẹ bá mọ̀, kẹ́ ẹ mọ̀ lè mọ̀ pé part of your body náà ló kó wà. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń take care ọkọ yín, ẹ take care ẹpọ̀n yín náà. Ṣé à ń pé méjì lẹ́pọ̀n, ìlà kan ló là sí méjì. So tẹ́ bá dẹ̀ ti notice pé anything ṣẹlẹ̀ sí ẹpọ̀n yín àbòkó yín, ẹ tètè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa lọ rí doctor yín. Ẹ má rò pé bóyá ẹ kẹ́ ẹ wọṣọ, kẹ́ ẹ wọ kinní kan. Okó wà important o. Àwọn tí okó wọn ò le tọ́ ní challenges nípa okó wọn nígboro, àwọn ọlọ́mọ kan tó ju wọn rí o. So ẹni tó kó yín sì wà dáadáa tí kò sí wàhálà kankan, ẹ máa take care okó yín àti ẹ̀pọ̀n yín o. Mi ní rí jù lọ lórí program lẹ́yìn. Lágbára Ọlọ́run, ẹ̀yin ọkùnrin, okó yín ò ní relédè yín o. Ẹ máa máa rí, ó máa máa le dáadáa, ẹ máa rí fi tẹ̀kan lẹ̀ dáadáa o. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.